Fún ẹ̀dá aráyé wọ́n tàn mọ́lẹ̀ ṣẹ̀sìn pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fàárí ayé náà jẹ́. Ádámà tiwa nílọrin pẹ̀lú Èkó, Áfíríkà lápapọ̀ ayé pátá. Owó lápapọ̀ kọ̀dá èèyàn kan wáyé Ádámà Abdallah. Bàbá wúlò púpọ̀ fàráyé, Ọlọ́run bá ní kẹ́ bàbá oní mímọ́.
Bàlágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lá fún
Ẹ̀yin karramna bani Ádámà.
Bàlágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lá fún kó wá.
شبابنا هيا إلى المعالي، هيا صعدوا شوامخ الجبال، هيا هتفوا يا معشر الرجال، قولوا لكل الناس لا نبالي. Ó yá ẹ gbéra ẹ̀yin ògo, ẹ máa wá lọ sínú ayé torí bí gíga láyé yín lókèlókè ẹ kú sí kéwú, ẹ jí ẹ máa sùn, ẹ gbéra tán kò sógo fọlẹ̀, ẹ tún ṣiṣẹ́ pẹ̀lú mímọ́ tàmúkọ yín, ẹni gbọ́ tó gbà ni yóò ṣọpẹ́. Àlà wà á ti máa gbọ́ pẹ̀lú àdámọ̀ ṣàlàyà.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
العلم خير جليل من مواهبه، من حازه فليلازم شكر رحمنا. لا تحسد يا أخي من كان ذا أدب به رئيس ملك صار شيطانا. يا آل آدم دوما شكر نعمته كهل داودنا ألهم تبيانا. Àlà wà tí máa gbọ́ kéwàá dámọ̀ ṣàlàkẹ́.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
Ó gbé wa, ó gbé wa sọ wá dológo, kéwàá dámọ̀ ìlàdùn.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
Ó sọ wá dẹ́ni àpè sọ̀rọ̀ láwùjọ, kéwàá dámọ̀ ìrẹwà.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
Àwa tọrọ pa ò lè jẹun kan, kéwàá dámọ̀ sọ wá dọmọ rẹ̀.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
Bá ṣe ń kọ́lé là ṣe ń lógo, à ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
Nìsàúnà rìjàlù wàrìjàlù náà jìbálù.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
Gbogbo ibi adé náà mọ̀ pàdé kéwàá dámọ̀ ìgbà yìí.
Àlà
Wà á ti máa gbọ́.
kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
A ò sábà mọ̀ Pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fàárí ayé náà jẹ́. Ádámà tiwa nílọrin pẹ̀lú Èkó, Áfíríkà lápapọ̀ ayé pátá. Owó kápápá kan dá èèyàn kan wáyé Ádámà Abdallah. Bàbá wúlò púpọ̀ fàráyé, Ọlọ́run bá ní kẹ́ bàbá oní mímọ́.
Balágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́la fún
Karramna bani Ádámà.
Balágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́la fún kó wá.
شبابنا هيا إلى المعالي، هيا صعدوا شوامخ الجبال، هيا هتفوا يا معشر الرجال، قولوا لكل الناس لا نبالي. Ó yá ẹ gbéra ẹ̀yin ògo, ẹ máa wá lọ sínú ayé torí bí gíga láyé yín lókèlókè ẹ̀kú sí kéwú. Ẹ jí ẹ máa sùn, ẹ gbéra tán, kò sógo fọlẹ̀, ẹ tún ṣiṣẹ́ pẹ̀lú mímọ́ tàmúkọ yín, ẹni gbọ́ tó gbà ni yóò ṣọpẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وكل نفس ذائقة الموت. ونصلي ونسلم على حبيبنا محمد المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين وعلى المؤمنين والمؤمنات إلى يوم الدين. أما بعد. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí adúpẹ́ fún yín náà ni ọba tó dá ikú àti ààyè nítorí àti máa fi bí kó wá ti rí láti fi hàn bóyá lágbájá èèyàn rẹ̀ ni tàbí lágbájá kì í ṣe èèyàn rẹ̀. So a sì ti mọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run torí pé ọba táwí ni ọba aláforíjì ni tó sì bùháyà púpọ̀. Ọba yìí náà ló jẹ́ àmọ̀ yìí pé gbogbo ẹ̀mí kankan ni ó padà tọ́kú wò, gẹ́gẹ́ bí ìkan nínú àwọn àgbà àfà nílẹ̀ Yorùbá wa lónìí, àgbà nínú àwọn oníwàásí, Fadilatu Sheikh Abdulgani Abutu Al-Adabi. Ọlọ́run dákun, Allahumma igfir lahu warhamhu wab'athhu fi ahsani suwar. Ọlọ́run dákun bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn, kó o sì bá wa gẹ̀ wọn, bá wa wo gbogbo àwọn tí wọ́n ṣe ń torí tọlọ́run pé kí Islam lè ga. Ọlọ́run dákun bá wa kẹ́ wọn, kó o sì bá wa kẹ́ wọn. Eléyìí náà ìbànújẹ́ ni fún gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí tó sì ní làákàyè tó lóye, yóò mọ̀ yìí pé ìbànújẹ́ ńlá ni. Torí pé mawtul Alimi sulmatuddin, ikú onímọ̀ fún Islam òkùnkùn ni ó máa jẹ́ láwọn agbègbè kan, òkùnkùn ni ó máa jẹ́, torí pé ó ṣeé ṣe kán má tètè rẹni tí ó di irú àyè tẹ́ni yẹn ń dè tí ó fi jókùnkùn nù. Ọlọ́run dákun má wàá jẹ́ ó jókùnkùn fún Ọlọ́run, bá wa ṣíjú àánú wò wọ́n. Gbogbo àwọn bàbá wa tí wọ́n jẹ́ olórí, bàbá wa tí wọ́n jẹ́ khalifa fún gbogbo Sumratul Adabiyya látòkèdè, Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wò wọ́n, kó bá wa rọ̀ wọ́n lójú, bá wa jẹ́ kí ẹ̀mí wọn gùn kan sí lálàáfíà. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Gbogbo àwọn mùsùlùmí tí wọ́n wá lọ lónìí náà jẹ́ pé látara ìlú kọ́ ni òjá àmà pé wọ́n lọ, Ọlọ́run bá wa pa ogun wọn kọ̀kẹ́. Bisimilahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا
ولم يكن له kufuwan ahad. Naam. Lẹ́yìn tá a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, so a tọrọ ìkẹ́gẹ́ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti kọjá lọ, látòrí Maulana Sheikh Adam Abdullahi Al-Ilori, Sheikhul Alami, Sheikhul Ifriqi Al-Nigeria, Al-Yorùbáwi Al-Ilori, rahmatulahi ta'ala alayhi wa ala walidayhi wa ala ulamaihi ajma'a. Ọlọ́run bá wa kẹ́ wọn, kó o bá wa kẹ́ àwọn tí wọ́n bí wọn, kó o sì bá wa kẹ́ àwọn tí wọ́n kọ́ wọn lẹ́kọ̀ọ́ lápapọ̀. Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọn. Fadilatuna Sheikh Maulana Kamaluddin Al-Hadabi rahmatulahi ta'ala alayhi wa Sheikhuna Yusuf Al-Abwaji wa Sheikhuna Mustapha Zaglulu Sanusi wa Sheikhuna Muhsin Edu wa Sheikh Abdullatif Amuni wa Sheikh Jirjis Akodo rahmatulahi ta'ala alayhim ajma. Ọlọ́mọba wa kọ́ bàbá wa Mudirul Markaz adamallahu hayatahu bil afiya wa salama. Ọlọ́run dákun bá wa kẹ́ wọn, kó bá wa fún wọn lẹ́mìí gígùn, ìkẹ́ rẹ̀ tí ó máa jẹ́ ìkẹ́ táyé, tí máa jẹ́ kẹ́mi gùn, tí máa jẹ́ kéèyàn lálàáfíà. Ọlọ́run bá wa ṣe fún bàbá wa dáadáa, wá jẹ́ pẹ́pẹ́, má jẹ́ ó jẹ́ lórí ìnira, má sì jẹ́ lórí ìdààmú. Bí akil hayyil kayyumi wala hawla wala quwwata illa billahi al-aliyyi al-azim. Láì ní fa ọ̀rọ̀ gùn, tún ṣàdúrà fún gbogbo ẹ̀yin tá a jọ wà lórí ètò pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatu. Naam, láì ní fa ọ̀rọ̀ gùn nítorí pé àsìkò wa ò ní pẹ́, náà ni pé ọ̀rọ̀ tí à ń bá lọ, àkọlé ọ̀rọ̀ wa yẹn náà sì ni ìrújú, àbí ìrújú kíni? Ìrújú lórí ọ̀rọ̀ Anabi Suleiman. A sì ti ṣàlàyé àyà tí ó dáwò ìrújú lẹ̀ náà ni àyà al-Qur'an tí ń bẹ nínú súra he, Súratu Sad, àyà 34, tí al-Qur'an ń sọ ń bẹ pé a'udhu billahi minash shaitanir rajim, pé wa laqad fatanna Sulaymana wa alqayna ala kursiyyihi jasadan thumma anaba. Pé alqayna ala wa laqad fatanna Sulaymana, àwọn ọlọ́run ládàá nẹ́bí Sulaymanu wò, wa alqayna ala kursiyyihi jasadan, alqayna àwa fílẹ̀, ala kursiyyihi lórí àga rẹ̀, àga ọlá rẹ̀, lẹ́ni tí ò lè dá nǹkan kan ṣe, tí ò lè dá àṣẹ pa, tí ò lè dá ọ̀rọ̀ sọ. Ìyẹn túmọ̀ sí pé ẹni tó já lágbára tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a wá sọ́dọ̀ lẹ, ẹni ó ń pàṣẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ó pàṣẹ, jàṣàdá ń wá ń bẹ bẹ́ẹ̀ lára, la ara kò lahu, kò lè lọ síwájú, kò lè lọ sẹ́yìn. Thumma anaba, lẹ́yìn yẹn lòun náà wá ronú pìwàdà sọ́dọ̀ Ọlọ́run. Àwa ní àyà yìí kí ló bí rojú ń bẹ̀ náà ní ìrònú àwọn àfáà. Wọ́n pín in sọ́nà mẹ́rin èyí tí wọ́n tú àyà yìí sí pẹ̀lú òye kó wá wọn. Aláwọn kan ìrújú alákọ̀ọ́kọ́ tá a sọ pé ikhtalafa al-mufassiruna fil muradi bi hadhihi al-ayati ala arba'ati aqwalin. Àwọn àfọ̀ǹtẹ̀fsírì wọ́n yapa ẹnu lórí kí lọ́lọ́run gbà lérò pẹ̀lú àyà yìí. Ọ̀nà mẹ́rin níyapa ẹnu wọn lọ. Àwa lọ pé al-qawlu al-awwal, ìyapa alákọ̀ọ́kọ́ náà ni pé anna al-murada bi qawlihi, pé tí wọ́n gbà lérò nínú ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀bá tó sọ pé alqayna ala kursiyyihi jasadan, wọ́n ní túmọ̀ rẹ̀ náà ni pé shaytana mutamathilan bi surati Sulaimana. Wọ́n ní ṣàìtọ́ọ̀nù kẹ́ni tó gbé àwòrán nàbí Sulaimanu wọ̀, jalasa ala kursiyyi Sulaimana, ó jókòó lórí àga Sulaiman, wa labisa khatimahu, ó wọ ọ̀ka Sulaimanu sọ́wọ́, wa sara yatahakkamu fi mulkihi, ó wá dẹni tí ń ṣèjọba lórí ọlá Sulaimanu yẹn. Eléyìí náà làwọn afáàmútàn rẹ̀ wá pé wọ́n gbòòkà lọ́wọ́ rẹ̀, ó lọ pẹja létí odò nǹkan kan yẹn. A ti ṣàlàyé fúnra wa wípé iktasara ala hadha al-qawli Ibn Jariri, àfáwà Ibn Jariru kọlọ̀mbá wa kẹ́ wọn, wọ́n ṣe iktisar, wọ́n mọ́rọ̀ yẹn níwọ̀nba, wọ́n jẹ́ ogun, wọ́n sọ níwọ̀nba, wọ́n mẹ́nu kúrò lórí ẹ̀. Wa mala ilayhi al-Baghawi, àmàfà al-Baghawi àwọn tẹpẹlẹ mọ́rọ̀ yẹn, wọ́n sọ dáadáa, wọ́n sọ tó pọ̀. Wàràjáhu Ibnu Atiya, Ibnu Atiya òun fẹsẹ̀ ọ̀rọ̀ rẹ̀ yẹn pé lọ́dọ̀ tòun òun gbà wọlé. Wada'afahu Samakhshari, àfàwà Samakhshari tó jẹ́ ògúnnágbòǹgbò nínú èdè, àwọn sọ pé rárá, ọ̀rọ̀ tí ò fẹsẹ̀ rinlẹ̀ ni. Wàràzí Al-Imamu Razi àwọn gbà pé rárá, ọ̀rọ̀ tí ò fẹsẹ̀ rinlẹ̀ ni. Wal Qurtubi, àfàwà Al-Qurtubi gbà pé ọ̀rọ̀ tí ò fẹsẹ̀ rinlẹ̀ ni. Wa da'afahu Ibnu Kathiri, Ibnu Kathiri náà gbà pọ̀rọ̀ tí ò fẹsẹ̀ rinlẹ̀ ni. Waqtasara alayhi, àwọn náà sọ̀rọ̀ níwọ̀nba lórí ẹ̀. Wa da'afahu Shinkiti, àfàwà Shinkiti àwọn náà dọ̀ afa rẹ̀ nígbà tí wọ́n débi nínú Suratul Kahfi, nígbà wọ́n débi pé wala taqulanna li shay'in inni fa'ilun dhalika ghadan illa an yasha Allahu. Wọ́n mẹ́nu bà, wọ́n dọ̀ afa rẹ̀ pé ọ̀rọ̀ yẹn ò lè lọ bẹ́ẹ̀. Riwaya kan nìyẹn, a ti mú tàn yẹn wá lọ́sẹ̀ tó kọjá. Ìtàn míì tó tún wá gbajúmọ̀ náà ni wípé Sulaimanu lọ́gùn, ó sì pa ọba kan, ó wá mú ọmọ ọba nì tí ń jóbìnrin, ó wá fẹ́ láya. Arábìnrin yẹn sì rẹwà. Ńgbọ́ wá fẹ́ obìnrin yẹn ń banú jẹ́ pé ikú bàbá rẹ̀. Wọ́n á ní Sulaimanu ó wá ní tí ó pa bànújẹ́ lọ́kùnrin ni pé kí wọ́n gbẹ́ ère bàbá òun kan gbẹ́ fóun. Wọ́n á gbẹ́ ère bàbá rẹ̀ fún. Wọ́n á ló ń sin lọ́hùn nínú yàrá rẹ̀, ń bọ ń forí kanlẹ̀ fún ère bàbá rẹ̀ fógójì ọjọ́ kó tó di pa Nẹ́bí Sulaimanu wá mà. Àwọn akẹ́ni tó fa táwọ́bá rẹ̀ nù ni. Wọ́n látara bá ní ló fi já sí wípé ó wá di pé fàtánà yẹn tí a dán wò yẹn, á ní ó wá fẹ́ wẹ̀ lọ́jọ́ kan, ó wá bọ́ kálẹ̀ fún kanú àwọn ìyàwó rẹ̀ láti lọ wẹ̀. Lálìjánu odò kan dé, ìtàn kan túnú. Wọ́n ní yìí ń jẹ́ Ismu Sakhar, wọ́n ló kọ́ tiẹ̀ Sakhari ni. Ló ń bá yọ láwòrán Sulaimanu, ló bá béèrè pé khatimi khatami ọ̀ka mi dà, ló ń bá ní ọ̀ka sí, ló ń bá fi sọ́wọ́. Ìgbà tí Sulaimanu ó dé, ló ń bá ń pàṣẹ ní ọ̀rá ṣe pamọ́ kó tó di pálíjẹ̀nu yẹn wá lọ ju ọ̀ka yẹn sódò, kó tó di pé Sulaimanu náà wá dẹni tí ń lọ ń ṣiṣẹ́ létí odò, kó tó wá padà sálábàá pàdé ẹja kan tó yẹ pé inú rẹ̀ ní òkà yẹn wà. Ṣùgbọ́n wọ́n wà pé mythology ni. Sọlọ́n ló sọ fún wa bẹ́ẹ̀, tá ń pàtàn yẹn, tá ń kọ̀tàn yẹn lẹ̀. Àwọn Yẹhudi náà ni wọ́n kọ́ lé àwọn mùsùlùmí lọ́wọ́. Afa al-Baghawi dẹ̀ jẹ́ kó yé wa yí pé ashurul aqawil, èyí tó gbajúmọ̀ nínú àwọn ọ̀rọ̀ táwọn afa yẹn sọ ni pé annal jasada alladhi ulqiya ala kursiyyihi huwa sakhar, wọn lálìjẹ̀nù kẹ́ni àwọn yẹn sọ bẹ́ẹ̀. Nínú eléyìí náà mo ti mú àwọn àtàn yẹn wá pé Ibn Kathiri náà dá sí wípé tábà ní àwọ̀ wípé qala al-jumhur, àgbáríjọ àwọn àfa wọ́n gbà pé huwa al-jinni al-madhkur, pé àlìjẹ̀nù tí wọ́n dá kọ pé sakhari yẹn, pé sàmẹ́ù jasadan, wọ́n pè ní jasad li'annahu kana qad tamathala fi jasadi Suleiman, torí pé ó gbé àwọ̀ Suleiman wọ̀. Ṣàpé tá a bá pè yẹn náà ní jasad, ṣàpẹ́ mi wà lára ẹ̀ walaysa bihi, àmọ́ kìí ṣòun. Ibnu Atiyya gbà pé asahul aqwal, èyí tó lálàáfíà jù nú ọ̀rọ̀ lọ́dọ̀ tí wọ́n nu. Àmọ́ àfọ Ibnu Kathir àwọn wá dági mọ́rọ̀ yẹn yìí pé isnaduhu ila Ibn Abbas qawiyyun, ṣíṣàfitì ọ̀rọ̀ ní sọ́dọ̀ Ibn Abbas ó lágbára lóòótọ́, ó lókun, walakinna dhahira, àmọ́ èyí tó hàn ń bẹ̀ pé annahu innama talaqahu Ibn Abbas, ibo ní Ibn Abbas ti rọrọ̀ ní sọ́dọ̀ ànábì ni ọ̀dọ̀ ànábì kọ́, pé in sahha anhu, bó bá tiẹ̀ já sí pé ó lálàáfíà pé wọ́n gbọ́ lọ́dọ̀ rẹ̀, talaqahu min ahlil kitabi, Ibn Kathiri ní ọ̀dọ̀ àwọn Yahudi ló ti gbọ́, kì í sọ́dọ̀ ànábì. Wọ́n ní kí ló sì fà á tí wọ́n máa fi pàtàn tí ò dá ń pa àwọn ànábì Ọlọ́run ni pé fi imú ta'ifatun la ya'taqiduna nubuwwata Suleiman, àwọn kan bẹ́ nù wọn, wọn à nígbàgbọ́ pa ànábì Ọlọ́run ní Suleiman. Wa dha'iru annahum yukadhibuna alayhi, ó sì hàn wípé wọ́n á máa parọ́ mọ́, pé wọ́n á máa parọ́ mọ́ Suleiman. Ẹ kọ́kọ́ ṣe ń jìnnà yẹn náà.
Nẹ́tíwọ̀kì yẹn ṣì wà. Naam, ẹ dákun ká má bínú, iná ló ṣe mọ̀nàmọ́ná, kọ́lọ́nkó là wá. Ìyẹn fi hàn yí pé àfáwà Ibn Kathiri àwọn ẹjọ́ yẹ wá yí pé ìṣàfitì ọ̀rọ̀ ní sọ́dọ̀ ọmọ Abáṣì ó fẹsẹ̀ rinlẹ̀ lóòótọ́, àmọ́ èyí tó fara hàn bẹ̀ ni pé talaqahu Ibn Abbas min alil kitabi. Ibn Abbas ọ̀rọ̀ yìí ń bọ́ ló ti rí ọ̀dọ̀ àwọn alil kitabi ló ti rí, ọ̀dọ̀ àwọn Yahudi ni, torí pé àwọn akẹ́ńbẹ́nu àwọn Yahudi ni tó yẹ pé ní la ya'taqiduna nubuwwata Sulaiman, wọn ní gbàgbọ́ nínú ìjà nàbí Sulaiman. Fadha'iru annahum yukadhibuna alayhi, èyí tó wá fara hàn ní pé wọ́n máa parọ́ mọ́, èyí òun ló bí irú àwọn ìtàn yẹn. Bẹ́ẹ̀ náà ni àfáwọn Zamakhshari náà dá sí pé laqad abal ulamahu al-muttaqinun qubulahu, àwọn tí wọ́n jindò nínú àwọn àfa wọ́n gba ọ̀rọ̀ ní wọlé. Wa qalu hadha min abatilil yahudi, lára àwọn àgbélẹ̀rọ irọ́ táwọn Yahudi pamọ́ Nabi Suleimanu ni, torí pé àwọn gbà yí pé wa shayatinu la yatamakkanuna min mithli hadhihi al-afa'il, kò ṣeé ṣe fáwọn àwọn àlìjẹnu tàbáwọn ṣayatinu kí wọ́n á gbáwòrán àwọn ànábì Ọlọ́run wọ̀ kán máa fi ṣọlá. Naam, ìkànnì yẹn nú ọ̀rọ̀ tá a mú wá lọ́sẹ̀ tó kọjá. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n gbà pé Suleimanu lọ́jọ́ kan ó lóun ó sọ yìí pé la tufanna laylata ala tis'ina mura'atin ala tis'ina mura'atan kullahunna, pé òun ó wọlé tọ̀ 90 àwọn ìyàwó tó yẹ pé gbogbo àwọn ìyàwó yẹn náà ya'ti bi farisin yujahidu fi sabilillah, gbogbo wọn ni ó bí ọmọ kankan tí ó jẹ́ akin tí ó sì máa jagun sójú ọ̀nà Ọlọ́run. Wọ́n wá sọ fún pé kó sọ pé insha Allah, falam yakul, ni ò bá sọ ànábì Ọlọ́run ó kọ̀ láti sọ pé insha Allah, lọ́wọ́ á di pé àìsọ yẹn ni ó wá bí tí ò wá sẹ́nì kankan tó lóyún nínú àwọn tó bá sùn yẹn àfẹ́ nìkan. Àdìsù yẹn ń bẹ lọ́dọ̀ ìmáàmù Bukhari, ó sì wà lọ́dọ̀ ìmáàmù Muslim. Àmọ́ ìyẹn ń fi hàn yí pé ọ̀rọ̀ yìí alqayna ala kursiyyi jasada dhakara al-Baghawi wa Zamakhshari wal-Qurtubi wa-Razi, àwọn àfáà yìí àwọn tá a dákọ̀ yìí pàtàn yẹn. Da'afahu Ibn Atiyya, Ibn Atiyya da'afa rẹ̀ pé kò sọ̀rọ̀ mbẹ́, Ibn Ashur náà ní kò sọ̀rọ̀ mbẹ́. So rajahu Shinkiti, àwọn Shinkiti gbàgbà ó lọ bẹ́ẹ̀. So àwọn náà fi ìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ wípé ntí àwọn àfáà yìí sọ yìí pé kò fẹsẹ̀ rinlẹ̀ lóòótọ́. Wa Ibn Atiyya wa ní hadha ghayru muttasil bi ma'na hadhihi al-aya, ìtàn táwọn àfáà pa yìí kò níbàámu pẹ̀lú àyà Kùránì yìí. Wàláàlì ńgbà táwọn àfáà tó fẹsẹ̀ rinlẹ̀ yìí sọ pé kò níbàámu pẹ̀lú rẹ̀. Ní ìsìn kí láwa sọ nípa àdìsù tó wà nù Sahih Bukhari tó sọ pé Sulaimanu lòun ó bóbìnrin 90 sùn. Nínú àdìsí mi wọ́n pè ní 60, nínú àdìsí mi wọ́n pè láàdọ́rin, nínú àdìsí mi wọ́n pè lọ́gọ́rin, nínú àdìsí mi wọ́n pè ní 99, àdìsí mi pè lọ́gọ́rùn, tó sì já sí pé Abu Hurairah kẹyìn náà ló ń sọ àwọn ọ̀rọ̀ kan yẹn tí ó máa fi hàn yí pé ọ̀rọ̀ Yahudi ni, wọ́n sì ń ṣe apá ẹnu lórí báwọn ó ti wí. Ibn Ashur yẹn pé Raja ó sì ń kí tiyẹn ni pé wọ́n fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ yìí pé ọ̀rọ̀ yẹn ò lálàáfíà lóòótọ́, wọ́n fara mọ́ pé tẹ̀dẹ̀rín fún táwọn àfa yẹn mú wa. Làwọn fi wá sọ wípé Ibn àwọn gbà yìí pé ọ̀rọ̀ yẹn ó fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ táwọn jàre. Àmọ́ Ibn Atiyya ní hadha ghayru muttasil bima'na hadhihi al-aya, ọ̀rọ̀ yìí ò tiẹ̀ ní í ṣe pẹ̀lú túmọ̀ àyà yìí. Ibn Ashur náà jẹ́ wá pé hadha tafsirun ba'idun, ìtumọ̀ yẹn jìnnà rárá, ó jìnnà sọ̀rọ̀ Ọlọ́run. Li'anna al-khabara lam yaqtadi anna ash-shaqqa alladhi waladatihu al-mar'a kana hayya. Àwọn yẹn gbà pé ńgbà tárábìnrin yẹn ó bímọ, ó bí ìdajì ọkùnrin kan. Àwọn àfáà gbà pé rárá kò lọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta la wá dúró sí lọ́sẹ̀ tó kọjá ńbẹ̀ látakú sí pé wọ́n bí ọmọ kan fún Ọmọ yẹn, àwọn àlìjẹ̀nu wa ó pé ìní àṣà sọ́ra sultana alayna musallatan alayna. Tọmọ yẹn bá dàgbà, yóò di ọmọ tí yóò máa pàṣẹ lé àwọn lórí bíi ti bàbá rẹ̀. Ntọ́ àwọn lè ṣe ni káwọn pa. Ló wá di pé ńgbà tí wọ́n wá rí pé wọ́n wá gbé ọmọ yẹn lọ sókè, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ rọ́ lóúnjẹ tí wọ́n fi wá rọ́ pa. Wọ́n padà wá jù lóku sórí àga Suleiman. So pé Suleiman wá tají, wọ́n láyà yẹn nìyẹn. Ibn Atiyya ní hadha ghayru muttasil bi ma'na hadhihi al-aya, ọ̀rọ̀ yìí náà ò lọ pẹ̀lú alukur'ani tí wọ́n kà yìí. So ìyẹn fi hàn yí pé Ibn Ashur wá ní wakhtalafat aqwalul mufassirin, ọ̀rọ̀ àwọn afọ́ntẹ̀fsírì yìí ó ya para wọn fi ta'yin hadhihi al-fitna, láti mọ ojúlówó kí ni irú ìdààmú tó bá Nabi Suleiman. Ó ní fadhakaru khisasan iya bil kharafati ashba, wọ́n sì mú àwọn àtàn oríṣiríṣi wá tẹ́pẹ́ tá a bá ń wò wọ́n á máa rí i pé àgbélẹ̀rọ ni wọ́n, àgbélẹ̀rọ ni wọ́n. Àwọn náà jẹ́ kó yé wa bẹ́ẹ̀. Al-qawlu rabi' tá a fẹ́ wá mẹ́nu bà lónìí, àwọn yẹn gbà yí pé anal jasada huwa Suleimanu nafsuhu, wọn la ara tọ́lọ́hún sọ yẹn gan Suleimanu fúnra rẹ̀ gangan ni ara tọ́lọ́hún wíwùn pé Suleimanu gangan fúnra ẹ̀ lọ́lọ́wọ́n bá ń sọ mẹ́. Wọ́n ní kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé suliba quwwatuhu wa afiyatuhu, ọlọ́wọ́n bá gbàgbára yẹn, kò jẹ́ kó lágbára, kò sí lálàáfíà. Ìyẹn fi hàn yí pé ala tadbiril umur, láti lè pàṣẹ kó lọ ọ̀tún kó lọ òsì. Sọ́ra mujarradu jasad, ó wá ń bẹ kí ara lásán la arakubi tí ò ní activities, kò ní araka. Àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀, ìmáàmù Razi sọ bẹ́ẹ̀, ìmáàmù Qurtubi náà wí bẹ́ẹ̀, irú orí ẹ̀ náà ni àfáwà Al-Maturidi náà ni wọ́n wà. Àmọ́ Ibn Atiyya òun ọ̀gbà yìí ní wọlé. Tábà wá lọ káwá bọ̀ sórí àwọn ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin táwa sọ kalẹ̀ yìí, èwo ló lọ jù? Káwa náà kájà wá gbé kalẹ̀. A rí wípé àfáwà Sa'id ibn al-Musayyib òun jọ yẹ wá wípé kí ló ṣẹlẹ̀ sí tó kó dààmú bá Suleimanu. Wọ́n ní tó ṣẹlẹ̀ ni pé ihtajaba Suleimanu ani nasi thalathata ayami fa awha Allahu ilayhi. Wọ́n lá nẹ́bí Suleimanu lọ fara pamọ́ fún odidi ọjọ́ 3, kò yọjú sáwọn èèyàn lẹ́ni tí ń Ṣọlá. Fa awha Allahu ilayhi, Ọlọ́run wá ránṣẹ́ sí pé ihtajabta ani nasi thalathata ayyam falam tanzur fi umuri ibadi. Ó lọ́ọ́ fara pamọ́ fáwọn èèyàn fún odidi ọjọ́ 3, ó yẹ ìgbésí ayé àwọn èèyàn wò bọ́yọ̀rọ̀ wọn ń lọ àbí ò lọ. Fabtala Allah, lọ́lọ́run bá dòun náà wò. Zakara al-Baghawi, àfàwà al-Baghawi bẹ́ẹ̀ ó wí bẹ́ẹ̀. Ṣàpé ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹ́ nínú ni lẹ́yìn tó ń súnmọ́ ìtumọ̀ tó lọ púpọ̀ jù. Ibn Atiyya àwọn ní qala qawmun, àwọn kan sọ wípé marada Suleiman maradan kal aghima, wọ́n ní Suleimanu sàárẹ̀ kan, ó sàárẹ̀ láàárẹ̀ tó jásí pé ní kal igima, tí ó mú yàn máa dákú bí ìgbà tí èèyàn ń dákú, ata sọ́ra ala kursiyyihi, tí ó fi wá wà lórí àga rẹ̀ ka annahu bilaru, tí ó wàá dàbí ara tí ó sẹ́mi lára ẹ̀. Àwọn yẹn níbẹ̀ ni. Qala Razi, Imam Razi ní bisábàbí maradin shadidin alqa Allahu alayhi, sábàbí àárẹ̀ kan tọ́lọ́wọ́n bá fi kàn án táàrẹ̀ náà sì lágbára. Wa alqayna ala kursiyyihi minhu jasadan, òun wá wà lára lẹ́ni tí ò lè dá nǹkan ṣe. Wa dhalika li shiddatil marad, nítorí pé àárẹ̀ yẹn lágbára. Wal Arabu taqulu fi da'if, àwọn Lárúbáwá a máa sọ wọn a máa lọ lọ́rọ̀ fẹ́ni tó bá rẹ̀ táàrẹ̀ ń bẹ lára rẹ̀, wọ́n ní innahu lahamun ala wadmin wa jasmin wa jismin bila ruh. Téèyàn bá síkì, Lárúbáwá máa sọ pé lahamun ala wadmin wa jismun bila ruh. Lárúbáwá máa sọ pé lahamun ala wadmin, ẹran Ẹran kan tí ń bẹ lára egungun, wa jismun bila ruh, bọ́dì kan tí ò sẹ́mi lára ẹ̀. Torí pé ńgbà téèyàn bá ń ṣàárẹ̀ dáàyè kan tẹ́mi ò mọ nǹkan tó yẹ kóun ṣe mọ́, wọ́n pé wọ́n á máa sọ bẹ́ẹ̀ fẹ́ni táàárẹ̀ bá ń ṣe. Wàkàlà al-Qurtubi, ìmáàmù Qurtubi ni wàkìlà, wọ́n sọ wípé innal jasada kana Suleimanu nafsu, Suleimanu gangan lára tọ́lọ̀ wọn bá ń sọ. Wa dhalika annahu marada maradan shadida, ìdí ni pé ó ṣàárẹ̀ kan tó lágbára, hatta sara jasadan, tó fi wá wà lára tí agbára rẹ̀ ò lè dá nǹkan ṣe. Wọ́n wá ní waqad yusafu bí ilmarid, lárúbáwá máa ròyìn aláàárẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa ròyìn aláàárẹ̀ almudonna fayuqalu kalijasadi almulaqa aw kalijasadi almulaqa aw almulqa, ó dàbí ara tá a kan abandon. Lárúbáwá máa lò bẹ́ẹ̀. Afọ almatiridi àwọn ní wa jaiz an yakuna uliqiya alayhi jasadan yushbihu jasada Suleiman fil jismiya, wípé ara yẹn tí wọ́n ń sọ ní ó lẹ́tọ̀ọ́ ó lọ tá a bá gbà para ni tó dàbí ara Suleimanu gangan níbi ara, la fil ilmi, kò wá jọ níbi mímọ̀, wal ma'rifa, kò jọ níbi ká dá nǹkan mọ̀, wal basar, kò jọ níbi ìríran. Sọ pé bẹ́ẹ̀ yẹn bá ṣàárẹ̀ ńgbà míì ó lè má ní márífà rẹ̀ kó má tó, basaru ẹ̀ kó má tó. Wa ma kana fihi minal karamat, àti gbogbo àwọn nǹkan tí ó máa ṣe ń bi karama, kàkàólì gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ti sọ wípé ijilan jasadan lahu khuwarun, nígbà tó ń sọ̀rọ̀ ijilu àwọn Bani Israel, ìyẹn ni pé ijilan mujassadan fil jasadiyya, ìyẹn ni pé ère kan táwọn èèyàn gbé kalẹ̀, ère màálù kan tó dàbí ara màálù àmọ́ kìí ṣe màálù, táwọn amúnjọ́ náà tí wọ́n mú ní maruf, ìyẹn ni pé ala kursiyyihi jasadan ni, ìyẹn ni pé yushbihu jasadu Suleimanu fi dha'iri fil jasdaniya, pé ó kàn wà níwà pé Suleimanu rí lára ni, àmọ́ kò wá jẹ́ Suleimanu nínú márífà àti gbogbo àwọn harakat. Afáwa sọ ibu Dilal, afáwa tí wọ́n ní tíra tá à ń pè ní tafsiru kan tó ń pè ní Azilal, so afáwa ni wọ́n máa pè wọ́n ní Sayyidul Kutubi, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Afáwa ni lam tastarih nafsi li ayyi tafsirin, afáwa ni mi ò ní fọkànbalẹ̀ lórí tafsiri kankan lórí ọ̀rọ̀ yìí. Mi ò rò pé gbọ́. Sayyidul Kutubi ni wọ́n ní lam tastarih nafsi li ayyi tafsirin, ẹ̀mí mi ò balẹ̀ lórí èyíkéyìí nínú tafsir táwọn àfàtú, aw riwayatin mimma tahawatihu at-tafasiru wa riwayat, tàbí ẹ̀gbà wa kan tó já sí pé àwọn àfọ̀n tafsiri kó jọ. Ó ní àwọn tafasiri wa riwayat, àwọn tafasir, àwọn àtúmọ̀ àtàwọn ẹ̀gbà wa ni, ó ní fàhíyà imma israiliyatun munkara, nínú kémi jẹ́ àwọn ìtàn àwọn israiliyat munkara tá a tún kórìíra ẹ̀ pé eléyà ìtànkítàn ni, wà imma ta'wilat la sanadun laha, tàbí kó jẹ́ túmọ̀ tí ò ṣe é dára dé, tí wọ́n lè ráfìtì rẹ̀ ṣe sọ́dọ̀ ẹnìkan kọjá kankan rún mẹ́nìkan. So àwọn sọ yẹn bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn, àwọn gbà yí pé jáìsù antakuna hadhihi alfitna allati tushiru ilayha al-ayat, ó ṣeé ṣe kó já sí pé fìtínà tọ́lọ́wọ́n bá ń sọ táwọn àyà yẹn tó ń tọ́ka sí náà ni pé máa já fi qissati Suleiman, lórí ìtàn Nabi Suleiman yẹn náà níbi ó ti sọ pé la tufanna al-laylata ala sab'ina murata, pé òun ó wọlé tọ̀ 70 obìnrin. Sọ pé níbì kan tis'ina ni, 90 ni, níbì kan wọ́n pè ní tis'in. Ìmáàmù iye yẹn náà ó ti kó bá di fi yẹn. So ìyẹn fi hàn pé kí wàá ní tá a fẹ́ gbé yẹ̀wò tábà wò nígbẹ̀yìn ọ̀rọ̀ àwọn àáfàá tí wọ́n dọ̀ àáfàá àwọn ìtàn yẹn Lóòótọ́ àti dákọ̀ wọn síwájú, aṣọ ntí Zamakhshari wí, aṣọ ntí Bunu Kathiri wí. Ìmáàmù Razi àwọn wa kọ̀ndẹ́mù ọ̀rọ̀ yẹn láwọn ọ̀nà oríṣiríṣi tá a fi lè sọ pé ọ̀rọ̀ yìí ò lọ bá ní báwọn afa ti ń tu. Ó ní wa'lamu anna ahla ta'qiqi istaba'adu hadha al-kalam min wujuh. Wọ́n láwọn tí wọ́n jẹ́ ahlu tahqiq, àwọn tí wọ́n jiná, tí wọ́n nímọ̀ gan, wọ́n jìnnà sí ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí nítorí àwọn ìdí. Alákọ̀ọ́kọ́, wọ́n ní anna Shaitan, pé shaitanu tẹ̀ ń sọ ni, law qadara ala an yatashabbaha bisura wal khalaqa bil anbiya. In tó bá fi lè mú Shaitan tó fi lágbára débi pé kó máa gbé àwòrán ànẹ́bí Ọlọ́run wọ̀, kó sì máa wùwà bí ìwà àwọn ànẹ́bí Ọlọ́run, ó ní fa hina idhin la yabqa i'timadu ala shay'in mina shara'i. Ó ló túmọ̀ sí pé kò sí ń ta lè gbára lé nínú Ṣàríà tá a bá fi gbà á wọlé pé ṣàìtọ́nù kan gbàwòrán Sulaimanu wọ̀. Ìmáàmù Razi ní sọ̀rọ̀ yìí o, pé ahlu tahqiq ṣàwọn pé Ìmáàmù Razi nìsín òun ń sọ àwọn tí wọ́n jí dòjà wọn lọ táwọn bá ń lẹ̀, pé àwọn tí wọ́n fẹsẹ̀ rìn lẹ́nu wọn tán nímọ̀ dájú gan, istaba'adu hadhal kalam, wọ́n yẹra fúnrú àwọn ọ̀rọ̀ yìí pé kì í sọ̀rọ̀. Wọ́n ní ìdí àkọ́kọ́ rèé o, pé tí ṣàìtọ́nù bá ní agbára láti máa gbé àwòrán ànẹ́bí Ọlọ́run wọ̀, kó sì máa hùwà bí àwọn ànẹ́bí Ọlọ́run, fa hina'idhin la yabqa i'timadu ala shay'in mina shara'i, a máa jásí pé kò sí nǹkan kan téèyàn lè gbára lé nínú ọ̀rọ̀ tọ́lọ́run bá sọ fún wọn, kò ṣe gbára lé. Wọ́n ní fala'alla ha'ula'i alladhina ra'ahumun nas fi surati Muhammad wa Isa wa Musa. Ìyẹn ń túmọ̀ sí pé àwọn tí wọ́n ń sọ pé àwọn rí Muhammad, àwọn rí Isa, àwọn rí Musa, a máa túmọ̀ sí pé àwòrán wo náà rí? Ṣé é ṣe pé ṣètọ́nù ń gbàwòrán wọn wọ̀ ló fi hàn wọ́n nígbà tẹ́ ẹ bá ti lọ gbà bẹ́ẹ̀ pé ṣètọ́nù lè gbé àwòrán àwọn ànábì Ọlọ́run wọ̀? Ó ní wa ma kanu ulaik bal kanu shayatin tashabbahu bihim. A máa jásí pé àwọn tá à ń sọ ni wọ́n lè já ànábì Ọlọ́run, ṣayatin ló ń gbàwòrán ni wọ̀, la'ajli al-ighwahi wal-idlal, láti fi tan àwọn èèyàn kó sọ wọ́n nù. Wa ma'lumun, tó sì dájú wípé anna dhalika yubtilu dina bil kulliyya, eléyìí ó ṣàkóbá fẹ́sìn. Lára ń tà ṣe lè gba ìtàn yẹn wọlé nìyẹn pé ṣe ìtọ́nù gbàwòrán ànábì Sulaimanu wọ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú tá a fi lè gbà wọlé tí àfàwọ̀ ara sí ń ṣàlàyé náà ni pé anna shaytana law qadara ala an yu'amila nabiyyallahi Sulaiman bimithli hadhihi al-mu'amala lawajaba an yaqdira ala mithliha ma'a jami'il ulama wa zuhad. Àfààní in tó bá fi lè mú ṣaitan láti ní agbára láti lè ṣe bí ànábì Suleiman, kó wùwà bí ànábì Suleiman, kó rìn bí ànábì Suleiman, tẹ́ ẹ tó sọ débi pé ó ń bá àwọn ìyàwó ànábì Suleiman sùn tí ò dá kankan sínú wọn, àtìgbà kódà tí wọ́n bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, àwọn àáfàá tó pàtàn yẹn débẹ̀ pé kò fẹ́ nìkan kan lẹ̀. Tá a bá lọ gbà pé tàn yẹn rí bẹ́ẹ̀, ìyẹn fi hàn pé ó ti di ọ̀ràn yẹn yìí pé yóò lágbára irú bẹ́ẹ̀ ma'a jami'il ulama wa zuhad, lọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n jẹ́ zuhad pátá, àwọn tí wọ́n jẹ́ aráyézá àtàwọn onímọ̀ nínú àwọn sàhábà àtàwọn tàbàìn. Àfáàní ẹlẹ́ẹ̀kẹta, kayfa yaliku bi hikmatillah wa ihsanihi, báwo ni ó ṣe bá ìmọ̀ Ọlọ́run ọba lọ àti dáadáa tí ó wàá dá lọ́dọ̀ Ọlọ́run? Yìí wọ́n ṣe wá jẹ́ hikima lọ́dọ̀ Ọlọ́run tí ó wàá jẹ́ dáadáa lọ́dọ̀ rẹ̀, an yusallita Shaitan ala azwaji Suleiman, kó wá ní kí ṣaitọ́nù láǹfààní kó máa báwọn ìyàwó ànábì Ọlọ́run sùn. Àfààní wala shakka annahu qabih, kò sí èméjì nù ká mọ̀ pé a qabih, nǹkan burúkú ni. Lára ń tà fi lè gba àwọn àtàn yẹn wọlé nù. Àfààní arábà ẹlẹ́ẹ̀kẹrin, law qulna inna Suleiman adina li tilka al-mara fi ibadati tilka sura, tá a bá gbà yí pé ànábì Suleiman ló fàyè lẹ̀ Fún arábìnrin ìyàwó rẹ̀ nì kó máa sin ère bàbá rẹ̀. Fahadà kúfúrú mínìhù, a máa túmọ̀ sí pé anabi Suleimanu ṣe káfìrí, ìkọ́tọ́ Ọlọ́run bá wá látọ̀dọ̀ rẹ̀. Wà in lam yadhan fihi albatta fadhanbu ala tilka almara. Tó bá wá lọ jásí pé Suleimanu kọ́ ló yànda fárábìnrin nì kó máa sin, kó máa forí kanlẹ̀ fún òòṣà òyèrè bàbá rẹ̀ ni, a máa túmọ̀ sí pé fadhanbu ala tilka almara, a máa jásí pé àṣìṣe nì ọ̀dọ̀ arábìnrin yẹn ló ti wá. Fa kayfa yu'akhidhu Allahu Suleiman alahe bif'ili ma lam yasdur anhu. Ọlọ́run tí wàá fẹ́ fi ìyà jẹ Suleimanu lórí ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀. Báàlù Quran ti sọ fún wa yìí pé laysa alla taziru waziratun wizra ukhra, Ọlọ́run ò ní fìyà ẹ̀ṣẹ̀ nìkan kó fi jẹ lómi. Àwọn àtàn tí wọ́n mú wáyé ni ìmáàmù Rasi ń dànù, àtẹ̀yí tí wọ́n mú wá nítàn wípé ṣàìtọ́nù ń gbàwòrán rẹ̀ wọ̀, ó fi ń bá àwọn ìyàwó rẹ̀ sùn, ó gba òkà rẹ̀ sọ́wọ́. Àtẹ̀yí tí wọ́n sọ wípé ìyàwó kan ló fẹ́ nígbà ó fẹ́ arábìnrin nì tó jẹ́ ọmọ ẹni tí wọ́n pa lógun, ó wá mú un, ó wá fẹ́ ọmọ rẹ̀, ọmọ rẹ̀ ló wá ń forí kanlẹ̀ fóòṣà. Tó bá yẹ pé Suleimanu ló gbà á láyè, a máa jásí pé kúfúrù ní látọ̀dọ̀ Suleiman. Ṣànàbí Ọlọ́run lè ṣe kúfúrù? Kò ṣeé ṣe. Tó bá lọ jásí pé arábìnrin yẹn ló ń ṣe bẹ́ẹ̀ dúnà ilmi min Suleiman, tí ẹ ṣe pé Suleiman mọ̀ sí, Ọlọ́run ṣe wá máa fẹ́ fìyà jẹ látara tí èyí ṣòun ló ṣe, Ọlọ́run èyí ṣe bẹ́ẹ̀. Wa qala al-Qurtubi, ìmáàmù Qurtubi wọn á dá sọ̀rọ̀ yìí pé wa qad da'afa hadha al-qawla min hayth, àwọn àfa yìí du'ifa hadha al-qawl, ọ̀rọ̀ yìí wọ́n ti dọ̀áfà rẹ̀, qad du'ifa hadha al-qawl, wọ́n ti ṣe kí ni o, wọ́n ti dọ̀áfà ọ̀rọ̀ yìí ní pé kò fẹsẹ̀ rinlẹ̀. Nítorí kíni wọ́n dìde ní pé inna shaytana la yatasawwaru bi suratil anbiya, ṣètọ́nù ò lè, kò ní agbára láti gbé àwòrán àwọn ànábì Ọlọ́run wọ̀. Thumma minal mahal, lẹ́yìn náà nínú ń ta gbà pé irọ́ náà ní pé an yaltabisa ala ahli mamlakati Suleiman shaytan bi Suleiman hatta yazunnu ma'a nabiyyihim fi haqqin wa hum ma'a shaytanu fi batil. Wọ́n ní lára ń ta lè gbà pé irọ́ náà ni kí Suleiman, kí ṣàìtọ́nù gbé àwòrán Suleiman wọ̀, kó wá máa ṣe bíi Suleiman, débi pé yazunnu annahum ma'a nabiyihim, táwọn ń rò pé àwọn wà pẹ̀lú ànábì Ọlọ́run tọ́lọ́run rán sáwọn lótìtọ́, wa hum ma'a ṣàìtọ́n, tó sì já sí pé ṣàìtọ́n ló wà pẹ̀lú wọn fi bátil, lórí ìbàjẹ́. Ṣàìtọ́nù èé gbàwòrán àwọn ànábì Ọlọ́run wọ̀. Kúrútùbí náà dá sí bẹ́ẹ̀, kọ́lọ̀ ń bá wa kẹ́ wọn. Àfàwà Ṣìnkìtì àwọn dá sí wípé la yakhfa annahu batilun la asla lah, àfàà ni kò pamọ́ pé irú ìtàn bá ní irọ́ ni, la asla lahu, ìtànkìtàn ni, kò nípìnlẹ̀ látọ̀dọ̀ ànábì. Wa annahu la yaliku bi maqami nubuwa, kò sì tọ́, kò yẹ sí irú ipò ànábì Ọlọ́run káwa máa parú ìtàn bá ní mọ́. Fàyíyá minal israiliyat, àfààní lára àwọn àrònú àwọn Israẹli ni, allati la yakhfa annaha batila, tí ó pamọ́ pé a ìbàjẹ́ pátápátá ni. Wa qala Ibnu Ashur, Ibnu Ashur náà dá sí wípé ikhtalafa aqwalu al-mufassirin fi ta'yin hadhihi al-fitna, ẹnu àwọn àfa òkò lórí pé wàhálà wo lọ́lọ́run kó bá nàbí Suleimanu gan. Àfààní dhakaru qisasan iya bil kharafati ashba, wọ́n mú àwọn àtàn wá lóòótọ́, àmọ́ àwọn àtàn yẹn o, mythology ni wọ́n, àwọn àròsọ. Wa maqamu Suleiman an amuthaliha andha, gbogbo tí wọ́n ń sọ mọ́ Suleimanu yẹn, ipò Suleimanu ó tayọ bẹ́ẹ̀, ó mọ́ ju bá ní lọ. Àfa wàlgàríbù wọn wá léyìí tó wá jájòjì ni pé anna ibn Ashur qala hadha, Ibn Ashur ló sọ̀rọ̀ yìí o. Thumma ba'da an dhakara ida riwayati al-munkara, lẹ́yìn tó ti mú kan nínú àwọn àtàn, àwọn riwaya tí ò dá wa. Qal, ó wá sọ yìí pé wa ala hadha ta'wil, lórí ìtumọ̀ yìí o, yakunu li muradu bil jasad as-sanam, pé ara tọ́lọ́wọ́n bá ń gbà lérò ń bẹ̀ yẹn, Òun náà ni ère. Pèlè annahu suratun bila ruh, torí wípé àwòrán kẹni tí ò sẹ́mi lára ẹ̀. Kama sama Allahu al-ijla, gẹ́gẹ́ bọ́lá ń ṣe pé ìjìlù táwọn Bani Israila ń bọ̀. Ìyẹn ni pé wàyàkúnù máa ń lè kọ́ yàrá kùrùsí yìí, pé ìtumọ̀ pé wọ́n ju nǹkan sórí àga rẹ̀ nì. Ìyẹn túmọ̀ sí pé fi buyuti zawjatihi al-mushrikati, pé yàrá àwọn ìyàwó rẹ̀ tí wọ́n jẹ́ mushirikati, àwọn tí wọ́n jẹ́ lẹ́bọ̀nù wọn, bọ́n ṣe kọ́ síbẹ̀ nu. Ó ní bí kúrúbi min mawadi'i julusi, ó ń jẹ́ nítòsí àwọn ibi àga rẹ̀. Ẹ̀gbọ́n ìrònú náà ni. Ó ní ìdí àkúrú lahu fi kulli bayti min kursi, pé gbogbo yàrá kankan lọ́dọ̀ àwọn ìyàwó ni náà ló lága kankan yajlisu alayhi tó ń jòkó lé. Àwọn àfa kan tún lọ pé hadha la yasihu bi alin, eléyìí náà kò lálàáfíà. Àfa àti bí tó ti sọ wípé àwọn àrònú yẹn o kàràfáàtì ni, àwọn náà làwọn tó mú yìí wá tó sì ń jẹ́ gàríb. Ìyẹn túmọ̀ pé kí wàhálà fi tú àyà yìí, a sọ yìí pé fatanna Sulaimana, àwọn ọlọ́run àbá adó ànábì Sulaimanu wò, wa alqayna ala kursiyyihi jasadan, a fi Sulaimanu lẹ̀ lórí àga ọlá rẹ̀. Ìyẹn ni pé adáadáa kò ríjọba níṣe. A sì ti mọ tí wọ́n ló fà á náà ni wípé ó lo ọlá kò yọjú sáwọn ọmọ ìjọ rẹ̀ fún odidi ọjọ́ mẹ́ta, dépò yóò tiẹ̀ wá máa bá wọn sọ̀rọ̀, yóò jíṣẹ́ Ọlọ́run fún wọn. Ọlọ́run wa ń bá yí pé ó fara pamọ́ fọ́jọ́ mẹ́ta, òun lọ́lá àwọn tá a rán ọ sí owó àfíẹ́sì wọn, tó yẹ pé iṣẹ́ tá a sì rán ọ ó sì ní owó máa jẹ. Wọn wá ní àwa dán an wò láti pé a fẹ́ kó mọ̀ páwa la dá a lọ́lá. Àlẹ́kọ́ yín náà alákùrísí yìí jásàdán, àwa jẹ́ kó wà lórí àga ní tága yẹn òní òun fúnra ẹ̀ kò ní nítumọ̀ sáwọn èèyàn. Ngbóhùn náà wá rí wípé a kò sálàáfíà, kò sí nǹkan kan, ṣe pé àlàáfíà ló fi jòkó nù létí ò bọ́ta. Ngbóhùn náà rí pé kò sálàáfíà, kò sí nǹkan kan, ànábà òun náà ronú pìwàdà. Ànábà ó sì sọ fọlọ́run wípé rábì ìgìfìrìlì foríjì mi, wà àbúlí múlíkà wá dá mi lọ́lá, lẹ́yìn tí ó já sí pé ní láyàmbá ọ̀rìn lẹ́àdín mi bàdí, tí ò tún ní tọ́sẹ́nì kankan lẹ́yìn mi, kò ní tọ́sẹ́nì kan lẹ́yìn mi, kò ní tọ́sẹ́nì kan lẹ́yìn mi. So yìí túmọ̀ yìí pé àwọn kan gbà yìí pé Suleimanu ó ṣàwọn pé ọ̀rọ̀ oníyàwó dé, a ní ìpè àdísù yẹn inú Bíbélì ló ti wá. Àwọn ni wọ́n gbà pé Suleimanu níyàwó 1000. Wọ́n gbà yí pé 700 ni ìyàwó rẹ̀, 300 sì ń jẹ́ àlè nínú Bíbélì. Àmọ́ nísìn àwọn wa ń sọ èyí nínú àdìsù nísìn, ará àdìsù tó sọ pé 60 làwọn ìyàwó tó súnmọ́, ìkan ní 70 làwọn ìyàwó tó súnmọ́, ìkan ní 80 làwọn ìyàwó tó súnmọ́, ìkan ní 99 ni, ìkan ní 100 ni, mélòó gan ni? Tó sì já sí pé ẹnìkan Abu Hurairah náà ló ń sọ àdìsù yẹn tí èsì pẹ́ lómi pé 60, 70, àbí 70, 80, 100, 99, 90. So àyà yìí pé alqaina fatanna Sulaimana, tọ́lọ̀ bá fẹ́ dún àwọn ànábì Ọlọ́run wò, kì í ṣe ṣe ìtọ́nù ni yóò wá fi dán wọn wò. Táwa ni yóò wá gbàwòrán wọn wọ̀, yóò wá máa ṣe bíi tiwọn, yóò máa jẹun bíi tiwọn, yóò máa bá àwọn ìyàwó wọn sùn. Rárá, kò lọ bẹ́ẹ̀. Alqaina ala kursiyyihi jasadan, adán Sulaimanu wò, alqaina ala kursiyyihi, àfilẹ̀ lórí àga rẹ̀, jasadan, kó kàn wà lóhun nìkan, àwọn Ọlọ́run àbádásí. Ìyẹn fi hàn yí pé kò rí àṣẹ pa bó ti ń pa, kò sálàáfíà tí ó fi ṣe. Ṣe bá máa pa àárẹ̀ náà lọ́lọ́run máa ń sábà fi kàn wọ́n míì nú wọn. Tá a bá lọ wò ó, Àwọn ànábì Ọlọ́run kan àárẹ̀ ni ó fi kàn wọ́n. Ànábì Ayuba àárẹ̀ lọ́lọ́run ló fi ṣe àdánwò fún. Ànábì Dahud èyí tá a fi ṣàdánwò fún náà ni níbi ẹjọ́ dídá. A sì pé sákèsí nígbà táwọn afáwọn mú tàn wá, wọ́n ló gbàyàwó ẹnìkan ni. Ìwọ náà wò ó, wòran o, ṣé ẹ mọ̀ yí pé 99 tí wọ́n mú wáyé náà wọ́n táàpù tán yẹn Kùránì náà fi rò pé ẹnìkan wá bá Nàbí Dahud, ó sì sọ yí pé èmi àtọ̀rẹ́ mi yìí à ń ṣe fanfa làwù tis'un wa tis'una nahjatan, ó láwọn ẹran àgùntàn 99, wàlíyà na'jatun wahida, èmi lẹ́yọ̀kan. Léyìí tí wọ́n gbà yí pé ọ̀rọ̀ ìyàwó ni wọ́n ń wí ń bẹ̀. Wàkọ́ọ̀lá akfil níhá, ó tún wá ní kí n yànjẹ́ ẹyọkan ní fóun. Wà á dà ní fílíkì tọ́bì, ó sì lágbára jù mí lọ. Lòun bá lọ tètè yá a lọ sáré dájọ́ ni ò dúró de wá yìí. Làkọ́dì sọ̀ lámẹ́kà fi sùn áàlì nà àjàtìkà ìlànà àjì yìí, ó ti ṣàbòsí rẹ̀ pẹ̀lú ìmọ̀ béèrè nǹkan tiẹ̀ nì mọ́ta rẹ̀. Àlọ́lọ́run bá dé pé ìtọ́lọ́run wá fi bá wí ni pé ó tiẹ̀ gbọ́rọ̀ lẹ́nu ẹnì kejì, ó gbọ́rọ̀ lẹ́nu ẹnì kejì, ó gbọ́rọ̀ ẹnìkan wá ń sáré dájọ́. Lálùkùránì fi wá sọ pé yá Dáhúdà inna ja'alnaka fil ardi khalifatan fahkum bayna nnasi bil adili. Torí pé ó dájọ́ dédé dédé ni kó máa dá. Nígbà táwọn afáfẹ́ rọ ìtàn wọn lánàbí Dáúdà ni pé ìyàwó 99 ní ń bẹ lọ́dọ̀ rẹ̀. Wọ́n wá ló rán ẹnìkan lógún, wọ́n láwọ́rà yá ló kọ ẹ̀, wọ́n wá ló ní ká pa ẹni yẹn sógun nítorí kó lè bá gbàyàwó ẹ̀ ànábì Ọlọ́run. Àwọn afáàsì máa pàtàn rẹ̀. Lára àwọn ìrònú àwọn Yahudi, kò yẹ ká tiẹ̀ bá nu tafsiri rárá láti máa fi tú Qur'an. Sọ pé wọ́n gbà pé 99 ìyàwó rẹ̀ ó tún fẹ́ gbà kan, 99 yẹn náà ni wọ́n tún ń ṣe iyèméjì lé lórí ọmọ. Tábùrẹ́ra ní 99 tàbí 100. Tábùrẹ́ra tó wá ń sọ ń bò mí pé 60 ni, 60, tó tún sọ ń bò mí ó ní sàbùn náà ni, ó tún sọ ń bò mí ó ní sàmánú náà ni. Ìbéèrè tó yẹ ká ó ń bò mí kan ó ní 90 ni. Ìbéèrè tó yẹ ká béèrè ni pé ó ní làtò fanna lẹ́yìnláta sàmẹ́ni, máa wọlé tọ̀ obìnrin ọgọ́ àbí 80 àbí 80 náà ni. Òun ó wọlé tọ̀ obìnrin 80 lẹ́ni. Ṣé ó wọlé tọ̀ 80 ńgbà kan, ó tún wá wọlé tọ̀ 60 ńgbà mí, ó tún wá wọlé tọ̀ 70 ńgbà mí, ó tún wá wọlé tọ̀ 90 ńgbà mí, ó tún wá wọlé tọ̀ 99 tàbọ́gọ́rùn ńgbà mí ni. Tó sì já sí pé nìkan ló ń gba àwọn àdìsù yẹn wá. Ló ń fi hàn yí pé fatanna Sulaimana, adán Sulaimanu wò, alqaina ala kursiyyihi, àfi Sulaimanu lẹ̀ pẹ̀lú ọlẹ́ jasadan, kókàn wà bẹ́ẹ̀ lára, kò sálàáfíà fún, kò sálàáfíà tó fẹ́ fi pàfọ́ọ̀mù ọlá yẹn. Nígbà tóun náà wá rí ànábà ó ronú pìwàdà pé Ọlọ́run lọ́ba tágbára pín sọ́dọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ bá sì wo ibi tọ́rọ̀ yìí ti ń bọ̀ wá, wo sábàbí yẹn lókè. Ó ní òrídà àlẹ́ yìí bẹ́ẹ̀ àṣẹ sọ̀fìnàtul jihad, wọ́n kó àwọn ẹṣin, wọ́n kó wá sọ́dọ̀ Suleiman. Suleiman wá ń fọwọ́ pa wọ́n lára, ó ń yẹ̀ wọ́n wò títí tásìkò òrùn fi kọjá. Wọ́n lásìkò òrùn àlẹ́ àṣàrì ni. Wọ́n wá lánàbí, wọ́n ẹ̀dẹ̀ tó ń sọ pé ànábì ló lọ gbàrún wákàtí 5 wá, ẹ̀dẹ̀ gbà pa ìrun àlẹ́ àṣàrì ní Suleimanu kì í bẹ̀ yẹn. Wọ́n ní òòrùn ti wá fẹ́ ṣe kínni, òòrùn ti wá wọ̀. Wọ́n ní Suleimanu wá ní ruduha aláyà, ẹ dá òòrùn yẹn padà. Atata wàrà ti bil hijabi. Wọ́n ní títí òòrùn fi wá wọ̀. Wọ́n ní ruduha aláyà, ẹ dá òòrùn padà.
Àwọn nǹkan kẹsọ pé n tó sọ ni pé kán dá àwọn ṣàkóso báwo tàwárà tí bil hijab títí tó òòrùn fi wọ̀, òun wá òun ò bẹ onírúurú àláyà, ẹ bá mi dá òòrùn yẹn padà. Wọn wá ní fàtọ́fẹ́kọ̀ mọ́sí àǹbẹ̀ sókè wálé anak tó fi wá di pé ó ní kí wọ́n pa àwọn arákùnrin pé kóun lè kírun. Tábà Ọlọ́run wá ní wàlàkọ́dí fàtánà àwa dán òun náà o, kó lè mọ̀ pé gbogbo nǹkan ọ̀dọ̀ Ọlọ́run ló parí sí, láfi wá fòun náà lẹ̀ tí ò fi ráṣẹ pa, kò sọ̀rọ̀, kò sálàáfíà, kò sí nǹkan kan. Á lòun náà ànábà lòun náà wá sá padà pé á ìrẹ́ Ọlọ́run igi fírílì ṣàforíjì fún mi o, foríjì mi o, wá fún mi ní ọlá tí ò ní tọ́ sẹ́nì kankan lẹ́yìn tèmi, torí pé ìnáka antal wahab, ìrẹ́ lọ́ba tí máa tààyàn lọ́rẹ́. Ọlọ́run wá ní sàkárnà làwọn rí ha làwa rọ atẹ́gùn fún, kó jáde pé kó máa pàṣẹ fátẹ́gùn, kó máa gbé lọ, kó máa gbé bọ̀, gbogbo tí ń bá ń lọ kó sì máa lọ kó máa bọ̀. Èèyàn ti mọ kí ló fa àdánwò tọ́lọ́run fi kàn án náà ni wípé ó mú ó gbé ọlá fún nǹkan ayé, kò jó ráàyè tàwọn èèyàn, kò sì jó ráàyè tọlọ́run dáadáa ń bẹ̀. Ọlọ́run wá fàdánwò kan, àwa ní ọlá yẹn o, ó wàá wà lórí ọlá yẹn, ó wà nílé pàṣẹ yẹn nígbà tí ò bá sálàáfíà. Nígbà tóun náà sì tó sì sáré padà pé ah Ọlọ́run foríjì mi o, Ọlọ́run sì ṣe bó ṣe fẹ́. Sòkòlò kó dákun kó ṣíjú àánú wa. Àwọn àrònú táwọn àfa mú wá tí wọ́n mú wá tí wọ́n mú wá rèé, kọ́lọ́n kó ṣe dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́, mọ́ ṣe léyìí láwùjọ mọ́ fún wa o, mọ́ sì ṣe lágbọ́mọ́. Gbogbo àwọn ànábì Ọlọ́run dákun bá wa kẹ́ wọn. Àfa wa Fadilatu Sheikh Abdulgani Àbòtó tí wọ́n lọ, bisimilayi kúlẹ̀ wàláwù mẹ́ta, ká Ọlọ́run bá wa fi ṣe sàárà fún wọn, kó sì bá wa ṣe wọn lọ́mọ àlìjẹ́nnà pẹ̀lú àwọn tí wọ́n wà pẹ̀lú wọn. Bisimilayi rahman rahim, kúlẹ̀ wàláwù ahadun Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilayi rahman rahim, kúlẹ̀ wàláwù ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilayi rahman rahim, kúlẹ̀ wàláwù ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bàbá wa mudirul markaz, àdúrà wa tá a máa ń ṣe fún wa pé Allahumma ya man shafaita Ayuba wa kashafta durra Yaquba ishfi kulla maridin yata'allamu wala yatakallam, Allahumma inna nas'aluka shifa li shaykhina Habibillah Adam Abdullahi Lilori wa likulli ruhin ajasat ani an-nawm بسبب المرض، ربي أريه ثم أون ثم اشف كل نفس لا يعلم بوجعها إلا أنت إنك على كل شيء قدير. لقد جاءكم لإلاف إن أتينا فاتا. Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà fún wọn, oníkálukú wa náà Ọlọ́run má fàárẹ̀ dè wá mọ́lẹ̀. Bisimilahi rahman rahim, لقد جاءكم رسول من أنفسكم عليه ما عنيتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم، فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم، قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم، إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم، لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Àlà wà á ti máa gbọ́ pẹ̀lú Ádámọ̀ ṣàlàyà.
Àlà wà á ti máa gbọ́ pẹ̀lú Ádámọ̀ sọ wá dọ́ba.
Al-ilmu khairun jalilun min mawahibihi.
Láàrin ìṣẹ́jú tó kù yìí, a fi ṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n ń bá wa ràn ètò lọ́wọ́, kọ́lọ̀ bá wa ṣíjú àánú wọn kó sì bá wa ṣèrànlọ́wọ́ fáwọn náà bí akila ayil kayyum.
Falyulazim shukra La tahsu.
Bákan náà a ṣàdúrà fáwọn tá a jọ wà lórí ètò láti ọ̀dọ̀ màmá wa alájà dáadáa, alájà alálùbáríkà, ajá Riskat Oyewumi, ọlọ́ba ṣíjú àánú wọ̀nyí. Ẹni tó bá fẹ́ pè wọlé bóyá fún béèrè kan tàbá fẹ́ dá sétò, ojú òpó ti wà ńlẹ̀. Àfa wa Ọláwálé Abániwọ́ndà, ọlọ́ba ṣíjú àánú wọ̀nyí. Bàbá olóyè Sùmọ́là Abdulwasin, bàbá olóyè nu, ọlọ́ba ṣíjú àánú wọn. Kí bàbá olóyè ó pẹ́ o, Ọlọ́run ní jó bàjẹ́ o. Bàbá olóyè, ẹ ṣe dátà fún wa o. Àfa wa Najim Dahud, Ọlọ́run ní fi yín lẹ̀ láéláé.
Àfáwà Akóredé Abdulwahab Ọlá mímọ́, Ọlọ́run ò ní yọ mímọ́ kúrò lọ́rọ̀ yín. Àfáwà Adéoyè Adéwálé, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Alágbàlá Abdulwahid, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Kamaludin Ọlátúndé, Ọlọ́run dákun bá wa ṣe dáadáa fún yín. Olúwọmọ olówó yọ, Ọlọ́run ní bá wa dá ẹ padà sẹ́yìn, ó mọ̀ lọ wájú sí i tó ń fẹ́, Ọlọ́run ojú tẹ̀ lọ. Àfáwà Abdulgafar Abiola, Ọlọ́run dákun má fi yín lẹ̀. Abẹ́mọ́ àfiwàgbóyè, Ọlọ́run ní fi yín lẹ̀. Alhaji Suleiman Ahmed Adekunle, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Àyìnà Adésanya, Ọlọ́run níjó bàjẹ́. Àfáwà Jimá Arínọlá Abdulmajid, Ọlọ́run má fi yín lẹ̀. Ọlájídé Bello, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Sheikhaini Abu Dayani Délé, Ọlọ́run ní fi yín lẹ̀ ńgbà kankan. Jimá Arínọlá Abdulmajid, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín lọ́la la ilaha illallah. Àfáwà Abdulfatah, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín lọ́la la ilaha illallah. Àbáwá Akada Abdulfatah, Ọlọ́run bá wa ṣíjú. Àfáwà Seriki Abiola, Ọlọ́run ní fi yín lẹ̀. Abdulwahid Agboola Zakaria, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Àfáwà Abdulhakeem Adéwùmí, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Àfáwà Muhammad Jami Eniola, Ọlọ́run ní fi yín lẹ̀ ńgbà kankan. Olúwaṣẹ́gun Ọlásùnkànmí, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Abdulmaruf Abiodun Adékọ̀yà, Ọlọ́run bá wa gbàdúrà yín. Ajá Rimi Abike, Ọlọ́run ní fi yín lẹ̀ lọ́la la ilaha illallah. Afọwọ́ Abdulhakeem Akínníyì, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Ẹnjìníà Baba Maiti, Ọlọ́run ní fi yín lẹ̀ o. Bákan náà afọwọ́ Alfatah Ẹlẹ́gà Àgádágídí, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín o. Afọwọ́ Ọláàrẹ, Ọlọ́run ní fi yín lẹ̀ o lọ́la la ilaha illallah Muhammad rasulullah. Olúwaṣẹ́gun Ọlásùnkànmí Abdulrahim, ọlọ́mọ fi àjẹwọ́ nìkan kan wá o, bá wa ṣíjú àánú wò yín. Ọlámídé Ibrahim, ọlọ́mọba àgbàdo àti yín náà o. Àfọwọ́ Ahmed Kọ́láwọlé Jumma, ọlọ́mọba ṣe dáadáa fún yín. Àfọwọ́ Qadir Toyib, ọlọ́mọba ṣíjú àánú yín. Àfọwọ́ Abdulrasaq Abiodun Ọpẹ́yẹmí, Ìmáàmù Titab, ọlọ́mọba ṣe dáadáa fún yín. Alhaj Ọ̀túnba Ọlásùnkànmí Abdullatif, ọlọ́mọ fi yín lẹ̀. Olú Busayo, ọlọ́mọba ṣe dáadáa fẹ́ni kankan wa o. Bákan náà ni bákí àmì Ọlọ́run, Ọlọ́run ò ní fi yín lẹ̀, kò ní padà lẹ́yìn àmì Ọlọ́run, Ọlọ́run ò ní yọ kúrò lára yín. Àfáàwà Arif Olúmídé Idris, ìmáàmù wa ní àárọ̀ mi nílùú Ìbẹ̀jú, Ọlọ́run bá aṣíjú àánú yìí. Àfáàwà Àtúnjí Sùẹ́tàn, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Sheikh Lukman Almubarak Tanimala, Ọlọ́run dákun bá aṣíjú àánú yìí, kó bá gbọ́rọ̀ yín sẹ́sọ̀ kárí gbogbo àwọn tá a jọ wà lórí ètò, Ọlọ́run bá aṣíjú àánú wò ní kálukú wọn lọ́la la ilaha illallah Muhammad rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billahi la ilaha. Ọlọ́run dákun, bùkátà oníkálukú wa, Ọlọ́run mọ́sẹ̀ bá abíyá rẹ̀ o. Gbogbo àwọn tí wọ́n wà nílùú òyìnbó, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Àwa tá a wà ń lé, Ọlọ́run má fi àjẹ nìkan kan wa. Àwọn tí wọ́n ti ríwèé ìgbélùgbà, Ọlọ́run dákun má jẹ́ ó bọ́ mọ́ wọn lọ́wọ́, bá wa ṣíjú àánú wò wọn. Àìtó ló gbé kó wá lọ́rin àjò, Ọlọ́run dákun má jẹ́ abákò tó bọ̀ lọ́la la ilaha illallah. Àwọn tí wọ́n ń wá ọmọ, bá wa fún wọn ní ọmọ àlùbáríkà. Àwọn tí wọ́n ń wá ìyàwó, ìyàwó àlùbáríkà. Àwọn tí wọ́n ń wọ́kọ, ọkọ àlùbáríkà. Àwa tọ́lọ́run tí wá fún lọ́mọ, Ọlọ́run má fi bà wá nú jẹ́, má sì fi pa wá lẹ́kún. Gbogbo nǹkan ní wa, Ọlọ́run má fi pa wá lẹ́kún. Àfàwà Sùmọ́là Abdulwasi, àwọn ni aláṣẹ àti olùdásílẹ̀, kí lórúkọ iṣẹ́ wọn yìí náà? Ilé, kí lórúkọ iṣẹ́ wọn yìí náà? Allah, ó dẹ̀ wá sá fún mi o. Allah akbar, Allah akbar. Mo dẹ̀ rántí ilé iṣẹ́ àfáwà Abdulhakeem Ẹniọlá, ọlọ́mọba àṣíjú àánú wò yín o, kó bá wa ṣe dáadáa fún yín. Mo fẹ́ wo orúkọ ilé iṣẹ́ wa òun. Abdulwasi Sùmọ́lá, ilé iṣẹ́ wa ti di ilé iṣẹ́ ńlá báyìí nísìnyí. Màá gẹ̀ẹ́tì orúkọ yẹn nísìnyí, wọ́n gbé jáde. Embrace Auto, ilé Embrace Auto. Ọlọ́run kò ṣàánú ilé iṣẹ́ pàtàkì ní. Ọlọ́run dákun má jẹ́ ó jóná, kọ́lọ́n bá aṣíjú àánú wò wọ́n lọ́la la ilaha illallah. So àwọn ní aláṣẹ àtolùdásílẹ̀ ẹ̀bẹ̀. Gbogbo ń tá a bá ń fẹ́, tó bá jẹ́ bóyá páàtì mọ́tò ní o, bá jẹ́ jẹnẹrétọ̀, ìbá jẹ́ fíríjì, ìbá jẹ́ AC, insha Allah á bá a lọ́dọ̀ wọn. Kọ́lọ́n dákun bá wa ṣíjú àánú wò wọ́n, kó sì bá wa ṣe dáadáa fún wọn. Tó bá ti béèrè Embrace Auto, àwọn ní aláṣẹ àtolùdásílẹ̀. Tó bá ti béèrè Mr Sumala Abdulwasi, bàbá olóyè, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn, kó bá wa ṣe dáadáa fún wọn insha Allah ta'ala. Aago 10 ti lù, a máa fi èyí ṣe lọ. Afáwa Mujib Najim, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yìí o. Gbogbo àwọn tá a láǹfààní kárí ó kọ́ wọn, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Afáwa ẹja lónìí búdì Monas ní ìlú Germany, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Bàbá wa onílé wúrà nílùú Amẹ́ríkà, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Pẹ̀lú gbogbo àwọn tí Ọlọ́run bá kádàrá tá a jọ ń wòra wa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún ní kálukú wa, má fẹ́ nìkan kan wá lẹ̀ o. Bàbá wa Adégbìtẹ́ lọ́ṣogbo, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn, àlàáfíà tó pé Ọlọ́run bá wa ṣe fún wọn. Bàbá wa Ọlá Gbọ́lágadé Almaruf, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọ́n. Bàbá wa Fadilatu Sheikh Abdulrahman Awikoko, Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wò yín o. Ọlọ́run jẹ́ á rí yín pẹ́ o. Ọlọ́run jẹ́ á rí yín pẹ́ o. Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín o. Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kankan o. Gbogbo àwọn jàmáà tẹ́ ń kó jẹ àtàwọn ọmọ tẹ́ ń kó jẹ, Ọlọ́run dákun, orí ibú Ọlọ́run ní jóyà lọ́dọ̀ ẹnìkankan wọn. Gbogbo ọmọ tó wà lábẹ́ yín, oríire ni wọ́n máa ṣe. Kọ́lọ́n bá wa fi dá yín lọ́lá lọ́lá la ilaha illallah wala hawla wala quwwata illa billahi lálẹ́ kárí gbogbo oníkálukú wa, àfáwa Sa'idu Kakawa, àfáwa Jamaluddin Abubakar, Ọlọ́run bá wa ṣe dáadáa fún oníkálukú wọn, kò sì bá wa ṣàánú wọn, bá wa gbọ́rọ̀ wọn sẹ́sọ̀. Àfáwa Ọgọ́ Alkabari, Ọlọ́run dákun, Khalifatu Abdulrasheed Bukola, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín, kó bá wa ṣe dáadáa fún yín. Ọlọ́mọ fi yín lẹ̀ nígbà kankan. Gbogbo nǹkan ní ọlọ́mọ fi bà yín nu jẹ́, mọ́ sì fi tiwa náà bà wá nu jẹ́ lọ́la la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Afáwọn Labaika the Christ, Muhammad Jami, ọlọ́mọba aṣíjú àánú wò wọn. Wọ́n wà nílé iṣẹ́ àbá, ọlọ́mọba wa aṣọ wọn bọ̀ pẹ̀lú gbogbo àwọn jàmáà tí wọ́n jọ. Ọlọ́njọ́ wọn délé nírọ̀rùn, ọlọ́mọjà awẹ́ nìkan kan ti nú wọn. Àwa náà tí wọ́n fi ilẹ̀ lé, ọlọ́njọ́ bá wa nírọ̀rùn lọ́la la ilaha illallah Muhammad rasulullah. A máa fi tí gbogbo ẹni tá àrùn ti dákọ̀ ẹ̀ ń bí àdúrà, ọlọ́mọba àgbàdúrà wọn o, kó sì bá wa ṣe dáadáa fún wọn o. Ọlọ́run dákun, gbogbo ẹni tó go tiẹ̀ ò tí ì búyọ, Ọlọ́run jẹ́ ó máa búyọ, ṣíjú àánú wa, kó bá wa wọlé àwọn sheikh wa tí wọ́n darapọ̀ mọ́ wa, Fadilatu Sheikh Abdulrahman Abikoko, Ọlọ́run dákun jẹ́ ká dúró ní kálukú ọgbà bí akila ayyil qayyumi alladhi la ta'khuzuhu sinatun wala nawm lahu ma fi samawati wa ma fi al-ardi man dha alladhi yashfa'u indahu illa bi idni ya awwal al-awwalin wa ya akhir al-akhirin ya dhal quwwati al-matin ya rahim al-masakin wa ya arhamar rahimin. Subhanaka allahumma wa bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi.
Akara.